When they reject you, oh, remember, love is blind. Love is blind, love is blind. Every night I lay awake with the memory of my life. Torí pé ìwọ ni ẹni tọkàn mi fẹ́. Jẹ́ ká jọ máa gbé, jẹ́ ká jọ wà láti ìsinsìnyí títí láéláé. Ìfẹ́ ọkàn mi.
Ó lọ bí kankan. Ó bá hoot jù bẹ́ẹ̀ lọ. Ó lọ sí anywhere. Tó bá dé insist pé ó máa jáde, àjọ ń lọ ni. Wọ́n máa fẹ́mi nìkan lẹ̀ sílé. Marriage ni mo má rí, mi ò ya wèrè náà.
Kí ló ṣe wọ ọmọbìnrin? Ṣọ́ọ̀kà pàǹtẹ̀ lọ.
Ọlọ́run má jẹ́ kọ́ká pàǹtì tèmi lọ. Orí, o ti ń sọ àwọn ọ̀rọ̀ òṣì.
Èmi àti ẹ máa ń jáde like husband and wife. But when it comes to some outing, I cannot take you.
Oh, you cannot take me.
I have told you this repeatedly.
Okay, and you're not going nowhere too. Nǹkan tó máa fi mú mi tí mi ò fi tẹ̀lé ẹ, then you're not going out.
This is not the first time we go out together.
Hey, you're not going out.
Ìwọ ọmọbìnrin wá wàhálà o.
Ẹ ó wà okay.
Òun wá wàhálà o.
Ó wà okay.
Stay there.
Ó ní intention, màá wá sọ fún ẹ pé mi gan ready àti kú. Okùn mẹ́tò ń bá ṣe tẹ́lẹ̀.
Dúró síbẹ̀.
Mọ́tò tó dàbí aeroplane tí wọ́n gùn. Wọ́n ó máa ṣọ̀wọ́ ní níṣẹ́.
Rí
Níṣẹ́ ọjọ́ máa lọ ní ìlú gbà.
wẹ́ẹ́ ṣe rí jẹ́
Ìlú lọ́wọ́ ti dùnú.
àfẹ́ oúnjẹ
Ẹ̀yà àdúgbò fẹ́ pàṣẹ tó ń tẹ́ lọ́dà.
ogun mọ́tò tì ẹnu pé má fọ àwọn àti ẹ̀dá mi ni.
Sílẹ̀. Wọ́n máa fèmí nìkan sílẹ̀ tí wọ́n máa rí ìyẹn ní pé káyọ̀ mi bàjẹ́. O tún rèézì ẹ̀. Pààyàn pààyàn ṣogbọ́n.
Sí ẹ rí kúrò mbẹ́ ẹ rí ogun mọ́tò tì ara trẹ́mì sílé òòló adékun workout òòló ló ṣe di hẹ́hẹ́hẹ́ ìwọ ṣe mí.
Mo kúrò. Mo gbẹnu sọ̀rọ̀ ẹ̀jọ́ ìdí yẹn. Àbí àgbàyà òṣì wo bóyá ń bá mi exchange ọ̀rọ̀.
Ẹ ló ṣe mí màmá sólókè dúró síbẹ̀ dúró síbẹ̀ ẹ síkìrì jẹ.
Fi mí lẹ̀. Ìgbà tí mo dẹ̀ fẹ́ òkú ṣe bẹ́ẹ̀ ọkàn bí ẹ̀jẹ̀ mi ẹlẹ́dàá mi máa da.
You see, women, you don't play fair. Bó ṣe bú sẹ́kún ẹgbẹ́ rí ẹ̀sìn wa náà ti lagi mọ́ ẹ lórí
Ilé ẹ̀ lọ sọ fún human rights activist. Ó lọ́bì kẹ́kọ̀ọ́.
ó ń bá ẹ lọ dúró síbẹ̀.
Mo fún ẹ níyẹn.
Ó ṣọ́ nìkan wájú mọ́tò.
Ní ìbọ́lẹ̀.
So that's what it is.
What's happening here?
So what?
Ṣé kàn yín pé gbogbo yín ti ń ṣe celebrations without me? Ẹ ti fẹ́ yọ mí sílẹ̀ àbí?
Not at all. A gbọ́dọ̀ ṣe ẹ̀ náà. Why are you looking that way?
So kí lẹ̀ ń ṣe?
Wait. Craig, I don't understand. What's happening?
So,
Ah, má fi mí sínú òkun, kí ló ń ṣẹlẹ̀?
ṣé kò get circular tí mo send 10 minutes ago ni?
Oh yes, that's true. Mo mi ò ká.
So, tó bá yá sá ni pé òun lówó effective jù ní company, òun ló ṣe kí ni?
Ẹ má bínú.
We just sealed a $180 million deal.
Exactly.
What a mobile deal.
Exactly.
Yeah.
Sorry. Wow. Má fọ nǹkan ní ọ́fíìsì mi o. So here is the deal. Here is the deal. Here is the deal, okay? All you guys will close early today. Okay, so we close at this moment. You go home and we converge at the bar at 6 p.m. So all you guys can leave my office now, pack your stuff, come along, can change.
Wow.
Ah, ṣe bẹ́ẹ̀ lẹ́ni bẹ̀.
Wow.
Báwo.
Wow.
I can't wait.
Guys, don't worry.
All right. Good job, Anne. You did well.
I'll see you around.
Thank you.
I'll see you around.
6 o'clock ló pẹ́ o.
Máa mú ọtí ní ìrìn.
Ọ̀ parí.
I forget. Mi ò ní lè lọ straight o. Ibi ìbá ni màá gbà lọ. Ó yẹ kó yẹ ẹ náà.
O ò lè mí kàn mọ́. Ọlọ́run àgbà ẹ̀ léwélé. Hello?
Hello?
Hey, baby.
What's up, baby?
Báwo ni?
Mo wà okay. How far?
Okay, here's the deal. Mo fẹ́ kó stop anything tó bá ń ṣe ń sìn.
Harry, kí ló ṣẹlẹ̀?
Má lọ sílé. Sure, me here. I want you to change into the most beautiful outfit ever. I'm picking you up and we're going to the bar. Tó máa ṣàlàyé fún ẹ tí bá ti gbé ẹ. Okay. I'll tell you what it is, right? I should seal deal tí mo sọ fún ẹ, tí mo sọ pé mo ń dúró dè. Yeah, I ti seal 180 million naira.
Oh my God! Oh, mo ti close. Ẹ wo àṣìṣe mọ́, àṣìṣe mọ́, à ń lọlé, à ń lọlé, à ń lọlé, à ń lọlé.
Mm-hmm, which is why we're celebrating tonight. So, tí bá yẹn délé báyìí mi ò ní gòkè o. Máa pè ẹ́ bọ́lẹ̀ kó bọ́ onímọ́tò kan máa lọ ni.
I'll see you soon, I'll see you soon. All right, all right, all right, all right, all right.
All right, love. I'll see you soon.
Thank you, Jesus. Ah.
Ẹ wò, èmi ń lọlé, kọ́kọ́rọ́ mọ́tò mi dà. Àǹtí, ó máa bá yín parí makeup yín. No, jẹ́ kí sáré bá wọn touch.
I want my stillness was a pounding heart. When the person you love so jelly can't see your love. For them beneath the painful things you say, when they reject you, oh, remember love is blind. Love is blind, love is blind. With the hope to be with you every day of my life. Torí pé ìwọ ni ẹni tọkàn mi fẹ́. Jẹ́ ká jọ máa gbé. I wanna live with you every day of my life. But would you be there for me in times of pain? Love is blind. I want my stillness was a pounding heart. When the person you love so jelly can't see your love. For them beneath the painful things you say, when they reject you, oh, remember love is blind. Love is blind, love is blind. Every night I lay awake with the memories flooding through my eyes. Ooh, yeah. I was alone. You found me with your love, and you brought me home.
Ó ga.
My heart belongs to you.
Ẹ gbà.
Thanks, dear.
Fàájì àná yẹn pọ̀ gan nìyẹn, tẹkàn ṣáà mú mi ṣá. Don't give me that look. Maureen was there, isn't it?
What are you driving at?
Fẹ́mi, ṣó níbi tí mo ti gbàṣẹ ni? Are you ashamed of me? Is there something you want me to do that I've not been doing right? Am I too fat or too thin?
Can you stop this?
Kí ló dé tó stop láti máa mú mi jáde?
You just said it. Clubbing la pé. Nígbà kan rí nìyẹn. Now you are married. You are married. O lè máa tẹ̀lé mi lọ clubbing mọ́.
Jọ, ṣé Maureen ò wà married? Maureen àti Harry, ṣé wọn wà married? Eh? Why are you doing this to me?
They are not married. They are living lovers.
Okay, so you feel they are not going to get married. Nǹkan tẹ́mi àti ẹjọ́ máa ń ṣe tẹ́lẹ̀ and you suddenly stopped it and you want me to keep quiet about it.
Sweetheart, Èmi mọ nǹkan tá a máa rí in club. Oh, you can testify to that. So a nuisance can just come and tap your bum bum. Kí ló yẹ fẹ́ kí n feel? Àbí kọ́ rí ẹ̀kọ́ ṣe báyìí sẹ́?
Kí ni mí nìyẹn?
Nǹkan tí mo sọ gangan nìyẹn náà. Ara mo ní gbà á. See, you are married. I love you. I wouldn't want to expose you to that illicit environment again.
The same environment we used to attend.
For God's sake, ìyàwó lé ni ẹ́.
Oh, ìyàwó ta ni Maureen àbí?
As if I care.
Ẹ àwa kù máa sọ tiwa. Ọlọ́run á jẹ́ kẹ́ gbọ́ because báyìí ń sọ lẹ̀ ń fárígá lẹ̀ ń fárígá. Ẹ rí result yín lórí Instagram ibi tá a máa wà rí ish owó tí màá fi ra data Ọlọ́run fi ní wọ́n mi. Anyway, oúnjẹ ti ready o, ṣe máa lọ sí dining kẹ́ lọ jẹun.
Okay, bí a ti máa ṣe tán.
Alẹ́ tún bá chat.
Ṣé mi ò lè solve business mọ́ ni?
All right, okay.
Èmi ṣe mí o, ṣe mí lọ́mọ rere bíi ti Samuel, ọmọ tó gbọ́ràn tó ní tẹríba.
Baby, a ní ìlú oúnjẹ tó ń ṣe yìí, ṣé bá máa jẹun tá bá dé bá?
Baby, jẹ́ sáré dáná yìí.
Ibo làwọn boys ti pè mí náà, àlà ń dá wọn dúró.
Wọ́n rí mi lè take 5 minutes.
What is looking hot?
Ṣé bí wo ló ń complain second tí take time?
Same no, Sharon, you know I can't resist you now, Sharon. Hmm? Ah, no. Jẹ́ fi ẹlẹ́gbàá.
Go, go.
Okay, down, down, down.
Mo ń bọ̀.
Look at you guys. Just look at you. Hey, gbogbo qualities tí mo kà sílẹ̀ ẹ qualify at all. Yes.
Ṣé àwọn àgbàlagbà máa ń sọ̀rọ̀ kan wá ní gbogbo ọ̀pọ̀lọ́ náà ló máa ń pera ẹ̀ lójú.
Jọ̀wọ́, ṣo ní boyfriend ṣá?
Mi ò sure.
Kàn hide ẹ̀ fún wa ni. Listen, 8 o'clock, àjọ máa resume. We have lunch together, we close together, we marry together. Ìgbà wo ló wá tẹ̀ wá ní pé o ráyè fún boyfriend, suppose boyfriend ẹ?
Ẹ ṣe ìgbà míì náà wọ́n máa ń pretend, but tí wọ́n bá tiẹ̀ wá ní boyfriend ọ̀hún, boyfriend irú wọn kò kí ń ṣe rí, wọ́n máa ń gbé pamọ́ ni, àrí pé ẹ̀rù máa tiẹ̀ tún máa bà, ẹ̀rù wa máa bá àti gbé wá sáàrin wa because a máa fẹ́ screen ẹ̀, àbí?
Èmi. Kí ni mo fẹ́ máa bẹ̀rù lára ẹ̀yin méjèèjì? Mo ṣe máa bẹ̀rù yín.
O sure.
Kí ló wà lára yín?
Ó ti rí wa fún.
Excuse me, ẹ lè rárá, mo ti bẹ̀rù. Excuse me.
Ah, reporter.
What's up? How far?
Nigga.
Hi.
Hey, baby. What's up? How are you?
Kí ló rò pé òṣèlú náà?
Yeah.
Ah, club. You all good? It's all right. You good? Kí ló ṣe? Kí ló ṣe ọ̀rẹ́?
Listen, this often time tí máa sọ fún mi pé kò yé mú girlfriend wá sí club. Yeah, she's disturbing me.
Dúró lọ farabalẹ̀. So nítorí pé orí ìyàwó mi ló ṣe behave bẹ́ẹ̀.
Yes, she's my wife's closest friend, for God's sake. Gbogbo pàrọ̀ mi bí báyìí ló máa ń sẹ́ǹsì ìyàwó mi lé. If you don't stop, you're gonna put my marriage into trouble.
Next question. Ṣé o fẹ́ bá mi ra ọtí fún mi? Àbí o fẹ́ lọ́wọ́ fún bíbá?
Forget about ọtí. Mo ń sọ nǹkan fún gbogbo nǹkan tá a máa ń ṣe ń bíbá níyàwó mi máa ń mọ̀ ní.
Kí ló wọ́n kọ́ mi pẹ̀lú ẹ̀? Kí ni ṣé o mọ̀ lọ́sẹ̀ sí?
Ari, fine. Ẹ̀yin méjì, you guys are grown ups now.
No, bá pàdé ẹ̀ sọ, you don't disrespect my girl.
This is not disrespect.
You don't do that.
This is not disrespect. Fílẹ̀ bó ṣe máa ń ṣe nìyẹn.
Jao, jao, let's go. Okay, expensive. I'll see you at the office, okay? No, I'm ṣàlàyé fún ìwádìí mọ́tò.
But Fẹ́mi, you guys are grown ups now. Ẹ ní láti máa ṣe gbogbo nǹkan tẹ́ ń ṣe lójú àwọn obìnrin náà.
Jẹ́ kó máa lọ.
Bọ̀wọ̀ sí tó ẹ lè bára yín sọ̀rọ̀. Oh, really?
What's happening?
Come, let me tell you something. Come closer.
What happened?
Kò sí nǹkan, mo fẹ́ ká máa lọ lọ.
Kí ló ṣẹlẹ̀?
I just don't want to party tonight anymore. I want to go.
Fẹ́mi, Fẹ́mi, ẹjọ́ kì í jẹ́ tẹni ká má mọ̀ dá o. You were wrong.
Lọ́nà wo, madam?
Kò yẹ kó bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà. If at all tó bá fẹ́ bọ̀rọ̀ ẹ̀ sọ̀rọ̀, ṣojú àlejò ni.
Wait, wait, wait. Ṣé ìgbékalẹ̀ ọ̀rọ̀ mi ni àbí my manner of approach?
Your approach was wrong. Ó tọ́ gbogbo nǹkan tó bá sọ ló right, but bó ṣe gbé kalẹ̀ rárá ó wà so so unacceptable.
Bọ̀bọ́ ìfẹ́ pè mí lẹ́mìí ni. Tó bá mọ iye ìgbà tí mo ti bá sọ̀rọ̀ yìí, that place is an extension of our office. It's really official. Mi ò ní anything against them, but don't just bring that woman to the club.
I get you, but kò yẹ kó bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. And I think he deserves an apology. So you have to apologize to him.
I'm not sure I'm gonna do that now.
You have to. You have to apologize to him.
Okay. Ó ṣe.
Promise. Jẹ́ kémi lọ rí.
Mi ò tí promise o.
Make sure pé wọ́n náà rí before lunch.
You see, definitely marry. We have so many things in common. We eat together, we drink together. But that apology.
Make sure you see him. That's fine now. Agídí Ondo yìí náà ni wàhálà. Harry, ṣé wọn pé Fẹ́mi náà ní point?
Point kí ló ní? Eh? Kí ni business ẹ pé mo ń gbé ìyàwó mi wá sínú club? Ṣé pé nítorí mo fẹ́ sọ kó sanwó, kó san bills mi ni àbí kó fi àwọn mi lówó? So what is the problem? Huh?
See him.
No, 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 no. Èmi kọ́ lèmi àti ìyàwó mi ti ń jáde. Ṣé mi àjọ mo ti ń fẹ́ ni mo ti ń gbé jáde. Ẹnu ẹ̀ tó bá dẹ̀ wù mí, tó bá dín fit, máa gbé lọ. Can't nobody tell me nothing.
Harry, you have to take things easy. Ọ̀rẹ́ ni gbogbo wa. Ó ní láti máa bínú now. And besides, òótọ́ ni Fẹ́mi ń bẹ̀ sọ. Tó bá ti ń gbéyàwó ẹ̀ jáde nísìnyí tó yẹ pé ó ti mọ́ lára. Tó bá tó time kan tí ẹ kì í jọ jáde mọ́. How do you explain that or how do you handle that?
Now, ọ̀rọ̀ ló sọ́nsìn. Now imagine pé as obìnrin tí wọ́n jẹ́, right, ọkọ ẹ̀ ń gbé ẹ jáde every time. Ó wá délé níjọ́ kó wá sọ fún ẹ pé òun ò lè gbé ẹ jáde mọ́. Kí ló máa feel? What do you expect her to think?
But it is better for you to handle it now than later.
But won't you think he's having an affair?
Tẹ́ bá marry tán ló máa worse jù. Tó wàá gbé jáde mọ́. Come on, I'm a woman too. Mo dẹ̀ mọ gbogbo kínní.
No, at least ọ̀rọ̀ ni wọ́n sọ ń sìn tó ń sọ̀rọ̀ bí ẹni tó rí ẹ pé ìyá máa sọ̀rọ̀, akọ̀ máa gbé ni, akọ̀ máa sọ̀rọ̀ anyhow, jágbajàgba. Imagine what he did. Orí àwọn mi ò kí, mo kí òkú kọ̀ ṣe pé kí n excuse ẹ. Who does that?
Bó ṣe handle ẹ̀ ni. He was trying to tell you what is right, but ó handle it in a very terrible way.
Well, he needs to mind his own business.
Of course, he's sorry, and I'm here to apologize on his behalf. So, má bínú.
It's fine.
Just forgive him.
Àwọn files tí mo ní kó work on nǹkan.
Ma send this soon. Are you over it?
Fine.
Good. Up to my office. See you later.
Ṣó dẹ̀ rò pé ó make sense kó máa wo fóònù ẹ lójú? Kíkọ́ mi máa wọlé kó dẹ̀ má pick ẹ̀.
Arinola, mi ò rí call ẹ̀ náà. Ibi tí àwọn ariwo pọ̀ ń bẹ.
Come off it! Nu ẹnu ẹ. Kó ní irú ẹnu ẹ dànù. Tó bá fẹ́ parọ́, you learn first before coming to me. Ìwọ tó ń upload snap. Or you want to tell me pé telepathically ni snap upload ara ẹ ni? You were with your phone. Mo ń rí snap ẹ and my calls were coming in and you couldn't pick my calls. Mi ò lè imagine. Tí Fẹ́mi bá tiẹ̀ act up, ṣé kò sí wọ́? I thought you were my friend. I am highly disappointed in you.
Arinola, mi ò understand it. Nǹkan tó ń bá mi sọ yìí, it should be between you and your husband. Okay, ọkọ ẹ ó lóun fẹ́ kó máa hang out pẹ̀lú wa. Ó pè mí kí wá gbé pòkè Arinola, ibi báyìí la wà, má bọ̀ wá bá wa ń bẹ̀. Ṣé tó pé bá lé ẹ síta, ṣé lèmi ló fẹ́ wà ní? See, marriage ni àtọkọ ẹ, marriage lẹ wá. If you want something, tell him. Ṣé èmi ni màá sọ nǹkan tó fẹ́ ṣe pẹ̀lú ọkọ ẹ ni? Arinola, mo rí call ẹ, mi ò gbé ni because nǹkan tó wà láàárín méjì mi ò fẹ́ wà involved. Mi ò dẹ̀ fẹ́ risk relationship èmi àtàrí. So kí ni mo ṣe tí ò dáa?
Maureen, lẹ́nu ẹ̀, ìwọ ò fẹ́ risk relationship ẹ pẹ̀lú Harry. The same relationship I made, right?
Oh, gotcha. You tried to be 2 hours ago, huh?
Ibi má bínú. Mo ti fẹ́ ṣe tán.
You look beautiful.
Thank you. I mean, stop. Just start what you can finish.
Okay. Oh my God, machine sing. You be quick and meet me in the car, okay?
All right.
All right.
Just give me 2 minutes. Kí ló ṣe? Ibo ló lọ?
Nǹkan bá àwọn boys jáde náà.
Without me.
Ọ̀rẹ́ mi kò jáde ní náà.
Harry, ó jáde. Ó jáde pẹ̀lú àwọn boys, ó dẹ̀ gbé mi dání. Try something else.
Yes, but every time man gbé e lọ náà.
Harry, Harry, mo parọ́. Ọ̀rọ̀ tó sọ yẹn irọ́ ló ń pa.
Irọ́ kí ni?
Ok, kí ló tó jáde tó gbé mi dání? Ibi tèmi àti ẹjọ́ máa ń lọ tẹ́lẹ̀. Ó wá fi mílẹ̀ sínú ilé, ó dá lọ. Kí ló ṣẹlẹ̀? Nǹkan tó ń sọ yẹn, nǹkan mi.
Sọ nítorí kí mi ò gbé lọ́sìn, mo ti ń cheat lé lórí nìyẹn.
Harry, wọ́n náà gbọ́ nǹkan tó sọ náà.
Ṣé sọ fún ẹ pọ́nrí pẹ̀lú obìnrin ni?
Ok, kí ló tó gbé mi dání? Kí ló ṣẹlẹ̀ tó gbé mi? Kí ló tó fi mílẹ̀ sílé tó gbé mi dání?
Because of. Maureen, go now. Listen to me, baby, listen. Mi fi wùwà burúkú. But ro now, wá kí a kò kí n ṣọ̀rẹ́ lásán. You're going to be my wife. Yeah, but imagine pé okay, jẹ́ n fẹ́ example kan. Kí kẹ́nìkan pè ń sìn. Family member kan kan sọ pé ibo ni ìwúlò wà, pé o ti wà ní club, pé wà ní club pẹ̀lú ọkọ ẹ̀. Ìyàwó mélòó ló ń lọ sí club pẹ̀lú ọkọ ẹ̀? Ìyàwó mélòó gan ló ń rí inú club láì ṣe ọmọ olóṣó? Wọ́n náà ìgbà míì kan tábàjọ wà ń bẹ̀ gan, ọkùnrin kan máa ranjú mọ́ ẹ. Òfin mi kí n rò tẹ́lẹ̀ bọ̀ lately mo kàn máa wò pé ọkùnrin kò lè máa ranjú mọ́ ìyàwó mi anyhow now, àti ẹ̀mọ́ difference èyí tó jẹ́ àwọn àbí àbá ọmọ owó bí inú club. I'm doing it just out of respect for you.
So torí ẹ̀ ló ṣe lọ tó gbé mi dání.
Yeah.
Má worry, Harry. Mo ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀, má worry. Harry, o sì ń cheat.
Ṣé o gbọ́ gbogbo nǹkan tí mo sọ ń sìn ṣá? Ṣé o àyè tí mo make?
Má worry. Mo ti mọ nǹkan, má worry, mo ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀, má worry.
Mi ò yà wèrè.
Àǹtí, kí ló ṣe yín? Ah, kí ló ń ṣẹlẹ̀ gan-an? Ẹ dáhùn, time ti lọ, mo kánjú. Ah,
Àǹtí, ẹ má no, ẹ dúró.
iṣẹ́ ìṣe nǹkan tó fẹ́ ṣe. Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣe yín?
Àǹtí, ẹ gbórí, ẹ ní sùúrù, ẹ gbórí yín wálẹ̀ báyìí.
Mo gbára dúró yín ní kẹ́ ìmọ̀ nǹkan tó ṣe yín, iṣẹ́ ìṣe nǹkan tó fẹ́ ṣe. Time ti lọ. Ah, ẹ ṣọ́ pé wà ókè.
Àǹtí, mo wà okay mà. Àǹtí, ẹ̀yin náà ẹ wà báyìí.
Àǹtí, ṣẹ́yìn lẹ́ni bíbà ṣá. Ẹ fún un bí a kó wá ṣe, madam ò sí around ni.
Èmi lọ̀gá wọn, àǹtí, ẹ máa ṣe, má worry.
Mi rò bẹ́ẹ̀, time ti lọ. Ó ti ń kọ́, mo ti fi kọ́ disturb mi látàárọ̀.
Àǹtí,
Mi understand, ní time ti lọ nẹ́kan waste time mi, ó dẹ̀ júwe bíbà fún mi ni o.
ẹ má bínú.
Ẹ ṣe nǹkan tó fẹ́ ṣe, ẹ dáhùn. Bóyá ẹ wá ṣe àǹtí, ẹ jẹ́ ká àǹtí wá ṣe. Ọ̀gá wa ni òun ló máa ṣe fún yín.
Ẹ má bínú, ẹ má bínú.
Fífún mi. Ìgbà. Á ṣáà dìde ń bí. Táyì ń gbọ̀n yìí. Ó dáa gan-an. Àǹtí.
Àǹtí, ẹ mọ̀ nǹkan, ẹ má bínú. Bí ẹ kẹ́ lọ ṣe mí kọ̀ fún yín bò ní, ẹ má bínú.
Ah, àǹtí, nǹkan tẹ́ ṣe fún mi yóò dáa o. Ẹ dẹ̀ wá waste time mi látàárọ̀. Ah, ṣé rò pé mo lè sọ pé kí ẹ wá sí ibà ṣá? Kò sí problem. Ẹbí yín kọ́ ẹni tó mú mi wá bí ni. Ah, bínú kẹ̀, mo bínú tì. Ẹ má worry. Ọjọ́ mi ni. Ẹ bọ́ta, ẹ bọ́ta, ẹ bọ́ta, ẹ bọ́ta, ẹ bọ́ta, ẹ bọ́ta náà, ẹ bọ́ta náà. Ẹ bọ́ta, ẹ bọ́ta.
My name is Mr. Shoneye Olamilekan.
Oh, okay, so what can I do for you?
Mo ti ń bá yín sọ̀rọ̀ lórí mail táwọn exchange mail recently.
Okay.
Mo wá bá yín lórí superstores yín tó wà ní Lekki Pinpoint.
Okay, so what about it?
Yeah. Mo wá bá yín lórí àwọn nylons tẹ́ ń lò ní sir. Nígbà tí a máa ṣe findings wa, inú wa máa dùn láti lè bá yín ṣiṣẹ́ on behalf of Daylight Packaging Concept. I realize pé ẹ máa ń lo 1 million pieces every month. But I realize pé nylon tẹ́ ń lò, àwa lè improve lé lórí láti lè bring out the best of your company. Nǹkan táwa dẹ̀ ṣe ni pé the advantage of our company is to give you an LPO.
Okay, I'm listening.
Yeah, the local purchase order, sir. The local purchase order means that Taba supplying, for example, Taba supplying 1 million pieces, ẹ máa san 1 month after, which will give you the avenue to spend money wherever you want. So irú owó tẹ́ fẹ́ san fún ẹ lè fi ṣe other businesses like supply and all that, so that ẹ̀yin náà lè fi rí profit. And before then, sir, a máa tún make sure pé nylon tẹ́ máa lò ó ti wà readily available. So when you pay for the current one, èyí tẹ́ máa lò, the subsequent ones ó ti wà nílẹ̀. So gbogbo nǹkan tí mo sọ fún yẹn ó wà nínú proposal, sir. I would like you to go through it, sir.
Oh, okay. Mr. Sho, right?
Yeah.
Mr. Shune. Okay. So, àwọn company wo lẹ ti deal pẹ̀lú, àwọn wo lẹ ti supply pẹ̀lú àwọn nylons ẹ̀ tẹ́ ń sọ?
All right. Yeah, a ti bá Shoprite ṣiṣẹ́, sir. A bá Just Right ṣiṣẹ́.
Okay.
A bá Adide ṣiṣẹ́.
Okay.
For God so good, àwa náà là ń bá Namo ṣiṣẹ́, sir.
That's good.
And àwọn companies mẹ́rin tí mo dárúkọ yìí, they can vouch for us, sir.
All right, I will look into your proposal and I will get back to you. But I'm impressed with the way you market your products.
Thank you so much.
I'll get back to you.
All right, sir.
All right?
I will be expecting you.
All right, thank you very much. I'll see you around.
All right, sir. Okay, sir. Thank you so much.
Take care.
Babe, mo ń jáde lọ nìyẹn. I'm going to the sports bar with the boys. Huh? Okay. Jẹ́ máa lọ, eh? Don't wait up for me, all right? I'll be late. I love you.
With the hope to be with you every day of my life. Torí pé ìwọ ni ẹni tọkàn mi fẹ́.
Àbọ̀lọ́rẹ́!
Jẹ́ ká jọ máa gbé,
Àbọ̀lọ́rẹ́!
Sir.
jẹ́ ká jọ wà láti sísìn.
Sir.
Ṣé o ti dá lójú ẹ̀?
Àwọn àgbẹ̀ wọn kọ ebè sójú títì àwọn ìjọba tó.
Ṣo gbádùn ṣá? Would you wake your ass up?
Sir, ẹ má bínú sir.
Ìyàwó mi dà?
Wọ́n bẹ́ẹ̀ ṣe wọlé, wọ́n já bẹ́ẹ̀ ṣe wọ́n wọlé nígbà tẹ̀ wọ́n bẹ́ẹ̀ ṣe jáde, àwọn náà wá jáde.
Bí ṣe jáde ló ṣe jáde.
Ẹ sà.
Ṣé sọ pé tó ń lọ fún ẹ?
Rárá sà.
But would you be there for me?
Lọ́sùn.
In times of pain, love is blind. I want my stillness was a pounding heart. When the person you love so dearly can't see your love. For them beneath the painful things you say, when they reject you, oh, remember love is blind. Love is blind, love is blind. Every night I lay awake with the memories flooding through my eyes. Ooh, yeah. I was alone.
Maureen.
You found me with your love, and you brought me home. My heart belongs to you.
I don't understand all this drama that you are doing. If you have anything to say to me, you better say it now. Ó ti rẹ̀ mí. Me, I'm tired. Ǹdẹ̀ níṣẹ́ láàárọ̀ la. So I need to rest. Tí bá dẹ̀ ti gádà tọ̀tẹ̀, a máa sọ̀rọ̀ lọ́la.
Maureen! Ọládàáhùnsí Bernard. Tí o bá gbé ẹsẹ̀ kan, wàláì ilẹ̀ agajù ẹ lọ. Sit. And you listen to me real good. O ti ṣe tẹ́ báyìí. Now, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ next, mi ò dábàá ẹ̀ o. Òfin ni, and I'm sure you know the difference, right? Good. Henceforth, Maureen, no more clubbing. Oh, lọ sí any bar mọ́. As a matter of fact, listen to me. Oh, lọ sí any social gathering mọ́. Ọ̀ní yẹn, o kì í ṣe olóṣó. So o ní any business tó ń ṣe ní club. You only go there to relax. Now, ṣe four walls yìí. It's more than enough for you to relax. You go on so. So now, you will stay home in this house. You will not move an inch until you ask me and I tell you it's okay for you to do so. Show me here. You will go to work and you will return like every responsible woman does. Now, I'm going to make it clear to you, just in case you're confused, all right? You're about to be married, to be my wife, not some random girl on Allen. Okay? Ìyàwó lẹ́yìn ló máa ṣe. And if you're going to be my wife, you will live by my rules. Am I clear? Any questions?
Baby, Maureen. Èmi Maureen.
Maria, you're not asking me a question, you're only questioning my sanity. And I'm not going to condone it. Now you're going to be my wife. Act like it.
Ó tójú sú mi, kò yé mi rárá. Ẹ bá mi pé àwọn àgbà kan wá là mí lóye o. Ó tójú sú mi, kò má yé mi rárá. Ọ̀rọ̀ yìí fẹ́ kọjá òye mi. Ṣé na crime To love, oh. You taught me how to love, oh. And now I'm in love with you. Mama banu mi jẹ́.
Madam?
Ṣèbí ìlérí tó ṣe ni pé ìwọ yóò mú mi dùn.
Madam? Ṣé wọ́n lọ bí iṣẹ́ wọn tún jáde léwu?
Nígbà gbogbo, lọ́jọ́ gbogbo níbikíbi, kò wá fẹ́ yé mi mọ́ rárá. Ọ̀rọ̀ náà tójú sú mi, ó kọjá òye mi.
Madam? Madam? Madam?
Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò lórí.
Ah! Madam! Ẹ wojú yín. Ah! Ooo! Ọmọkùnrin ò dẹ̀ fẹ́ràn sí kóbìnrin máa ké báyìí. Tíyàwó ilé bá ń ké báyìí, ó máa ń baṣẹ́ ọkọ jẹ́ ni. Madam.
No, call me. I don't care. Ari ti pa mí, Ari ti pa mí. Ari ní èmi àti òun àlejò máa jáde mọ́. Ari ti ń cheat. Ari is cheating on me, mo mọ̀.
Ah, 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 madam, madam, tó bá ṣe yẹn ni. Ọ̀gá tèmi mọ̀, èmi mọ̀ pé ọ̀gá fẹ́ràn yín o. Ọ̀gá fẹ́ràn yín. Bí ẹyin lójú lẹ ṣe jẹ́ sí ọ̀gá. Bí igi lẹ́yìn ọgbà, bí ohun tó ṣe iyebíye. Ẹ̀yin ni bí olórí láàfin ọ̀gá. Mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. Ṣé mo pé àwọn ibi kọ̀ọ̀kan wà tó yẹ pé olórí ò lè lọ? Bẹ́ẹ̀ ni, olórí ò lè lọ ilé ijó. Àwọn tẹ́ máa bá pàdé ń bẹ, ẹ̀wọ̀n ṣàwọn ṣàwáwù yín. Mo fẹ́ bi yín ní ìbéèrè bí mo ṣe kọ́kọ́ sọ. Madam,
Abolore.
ṣé ẹ̀yin ti rí góòlù lọ́rùn ẹlẹ́dẹ̀ rí? Good. Níbo ni góòlù tọ̀dọ̀ yín wà?
Kí ló ṣẹlẹ̀ tó ń béèrè ibi tí gold máa ṣó fẹ́ wọlé lọ kó mi ní gold ni?
Àbá. Níbo ni góòlù yín wà?
Tó wà nínú yàrá mi.
Nǹkan tó bá ṣe iyebíye sí èèyàn tó jẹ́ èèyàn lógún, èèyàn ń gbé síta. Nǹkan tó bá fi síta lọ́mọ ewúrẹ́ ń gbé. Nǹkan tó bá ti jẹ èèyàn lógún tó ṣe iyebíye bíi wúrà, inú ilé lèèyàn máa fi pamọ́ sí. Ibi tó ti jẹ́ pé ojú èèyàn máa tó. Bẹ́ẹ̀ ṣe rí lọ́wọ́ ọ̀gá nìyẹn. Madam.
Abolore, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, o ò lè understand. Nǹkan tó ń sọ yẹn òun kọ́ ló ń ṣẹlẹ̀. Mo mọ̀ ṣebí èmi nìyàwó Ari, ṣebí èmi nìyàwó ẹ̀, ṣebí èmi ni mo fẹ́ ọkọ mi.
Ṣe
Ari ń cheat, ó ti ń cheat. Ó wá sọ fún mi kí n má tẹ̀lé òun lọ sílé ijó mọ́. Tó dẹ̀ mọ̀ pé nǹkan tí mo like, nǹkan tó máa ń jẹ́ kí inú mi dùn nìyẹn. Ó wá ní kí n má ṣe.
ẹ wò kọ́.
Ó fẹ́ máa gbóbìnrin mi lọ síbẹ̀ ni. Ó fẹ́ máa tẹ̀lé obìnrin mi lọ síbẹ̀ ni.
Madam, madam, ẹ wò kọ́ náà má máa fi ìdùnnú wá síbi tó ti ṣòro fún wa o. Kọ́ náà má fi ìdùnnú wá síbi tó máa ṣòro fún wa. Tó bá ṣe ti ká dánú ara ẹni dùn ní, ilé nílé yìí, ẹ̀yin ló lóyìn láàfin yìí. Gbogbo nǹkan tẹ́ máa fi play orin, tẹ́ máa fi jó, tẹ́ tọkàn yín máa balẹ̀, tẹ́ máa feel comfortable, gbogbo ẹ̀ ló wà ń bì. Ẹ dẹ́ jọ ẹ kọrin. Ẹ wò eléyìí tẹ́ tiẹ̀ ti sùn yìí, ó ti tó, gbogbo ojú yín ló ti wú. Ẹ jẹ́ kémi lọ bá yín ṣe oúnjẹ, kẹ́ ẹ ṣanra kí n gbóúnjẹ wá kẹ́ kí ló dé?
Mi ń jẹun, má dáná mo ní jẹun.
Ah, ẹ jẹun. Ah, ẹ wá ní jẹun. Mò ń bọ̀. Ah, ah.
Mi ní jẹun.
Pẹ̀lú gbogbo ojú tó ah.
I move my stillness was a pounding heart. When the person you love so dearly can't see your love. For them beneath the painful things you say, when they reject you, oh, remember love is blind. Love is blind, love is blind. Every night I lay awake with your memories flooding through my eyes. Ooh, yeah. With the hope to be with you every day of my life. Torí pé ìwọ ni ẹni tọkàn mi fẹ́. Jẹ́ ká jọ máa gbé, jẹ́ ká jọ wà láti ìsinsìnyí títí láéláé. Ìfẹ́ ọkàn mi, ọ̀rọ̀ ìfẹ́ ga o. Yeah, ọ̀rọ̀
Baby, what's up with the prince and his wife?
Harry?
Yeah.
Nothing.
Oh, sure.
Bẹ́ẹ̀ ni màámi.
Because tó bá oríṣiríṣi post ìyàwó ẹ̀ ń gbé sórí Instagram, ó wà lámì nù. Those depressing kind of posts, like, "Oko, I'm in pain, positivity is the key, I'm getting to die." Ẹ mọ àwọn post tó máa ń wà depressing yẹn, ó kàn post oríṣiríṣi ni o.
Arinola the psychologist. So nítorí pé wọ́n post nǹkan sí Instagram sí, o ti figure out pé nǹkan kan wrong pẹ̀lú ẹ̀. Jésù lolúwa.
Baby, kì máa ń ṣe post ẹyọ kan, several posts ni. And mo dẹ̀ notice pé for over a month n sì kò kí n post ọkọ ẹ̀. Ṣo mọ̀ tẹ́lẹ̀ now, my destiny kind of boo and all that. Kò ṣe gbogbo kinní yẹn mo kàn stop ẹ̀ ni.
Destiny má lè wà delayed mà ní, kò lè wà denied. Your destiny dẹ̀ wà on hold at the moment.
Kí ló máa ń ṣe ẹnu? Gbogbo nǹkan ni wọ́n máa fi ń ṣeré. Honestly, ọ̀rọ̀ yóò kì í ṣọ̀rọ̀ eré o. Ṣé mo pé bó ṣe máa ń bẹ̀rẹ̀ nìyẹn tí gbogbo ẹ̀ máa lọ bọ́ sí suicide. Èmi wà sure pé something is wrong with the couple.
There is nothing wrong. After all, ọmọ tá à ń sọ̀rọ̀ nípa òṣùpọ̀ ọmọdé náà, adult ni. Òun ló ní fóònù ẹ̀, òun ló ní Instagram ẹ̀. Tó bá wù ó post ọkọ ẹ̀, tó bá wù kó post ọkọ ẹ̀, kí ni yẹn ṣe rá mi gbá?
Gbogbo nǹkan ni wọ́n máa fi ń ṣeré ṣá. Tó yẹ kó pè mí kó sọ fún mi pé àwọn ṣètò notice o. At least ọ̀rẹ́ ẹ̀ làwọn people yìí náà now. Tí mo dẹ̀ fi lè bẹ́ẹ̀ notice, ó yẹ kó kí mi pé, "Oh, my wife, o ṣé o, thanks for your concern and thanks for being a good friend." Bẹ̀rẹ̀ sí í ṣe anyhow.
Kì í ṣe kan tó ń pè ní being a good friend nìyẹn. Pure amẹ̀bọ ni. Tó bá wù ó post picture ọkọ ẹ̀, bó wù kó post ẹ̀. Ìyá agbórí Instagram mọ̀ rẹ́nu èèyàn.
Owó ló mọ̀. Anyway, I will still check on her.
In as much tí ó bá ti collide pẹ̀lú responsibility ẹnu lé. Off you go.
Ọkàn mi ò ṣáà kí n tán mi jẹ. Nǹkan kan ń ṣàwọn méjèèjì. Ó tún máa kọ "positivity is the key. I will get over this pain. This pain is killing." Gbogbo kinní yẹn, mi mọ̀ pé nǹkan ń ṣẹlẹ̀. Ọkàn mi ò dẹ̀ kí n tàn mí jẹ bí mo ṣe wáyé.
Ìyá ọlọ́kàn. Ṣé mọ̀kàn tí ò ń tẹ̀ ń jẹ náà ló fi sọ pé mo ní sachet kan tó ń pè ní tómi ńgbà kan? For complete 6 months inú ilé tó fi cause unrest because of that. At the end of the day, kí lórí? Ṣo swap ọkàn yín gbà yẹn?
Má gbé yẹn wá o. Ìyẹn mi ò ní enough time láti ṣe investigation mi dáadáa ni. Tó yẹ pé mo ṣe investigation mi kúnná ni, mo máa ká ẹ. Ó sure fún mi.
Kánà kò. Ìyá ọlọ́kàn.
Aláìlọ́kàn. Mi ní lè sọ̀rọ̀ fún yàn. Anyway, mo fẹ́ lo wifi. Jẹ́ fún mi ní kíni password ẹ̀.
It's all yours. 1234.
It's good to see you.
Sí ọ̀rẹ́ mi. Kí ló ṣẹlẹ̀, ṣó wà okay?
Mo wà okay. Ah, mo wá ríyàn ládùúgbò yìí ni mo wá wò pé àjẹ́ ń yà kí n wò ẹ́ náà.
Because èmi náà wò pé ìwọ ilé mi láàárọ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run dẹ̀ ló máa bá mi lé o.
Oh, really?
Mo sì múra, mo sì ń lọ sí studio nìyẹn.
A jẹ́ pé lucky ni middle name mi. Ó ga.
Kí ló máa jẹ, kí ló máa mu?
Mo wà okay ní tèmi. I'm very okay.
You don't want anything?
Maybe tá bá ti dé àárín conversation wa dáadáa. Mo lè jẹun maybe later.
Oh, okay.
Ṣùdẹ̀ ṣọ́ọ̀pù wa okay. You know what? Are you okay?
Am I okay?
Like, mi ò fẹ́ the usual fake programs, I am okay. Like, are you really okay for real?
Am I okay?
Eh.
Kí ló tó máa béèrè pé mo wà okay?
Ṣòro, Maureen, ìgbà míì wà tó jẹ́ pé èèyàn máa ti ṣe mistake èèyàn tó mọ̀. Especially tá a bá wà, mi fẹ́ lọ the word depressed. Especially tí mindset wa ò bá wà okay. Ọwọ́ wa máa ń sáré gbọ̀n báyìí ni, a máa ti sáré post nǹkan sórí Instagram or Twitter. At the end of the day, a máa wá regret ẹ̀. Ó dẹ̀ máa ń dùn mí, especially tó bá láwọn èèyàn lẹ́gbẹ̀ẹ́ èèyàn téèyàn lè sọ̀rọ̀ yẹn fún. Why would you go all the way láti jẹ́ káwọn èèyàn lórí social media máa mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ? You know, you can actually talk to me, you have me. Àwọn post ẹlẹ́njọ́ mẹ́ta yóò wà depressing. Ìgbà míì fúnra ẹ̀ náà ló tún máa motivate rẹ̀ tó bá ti ń jọmọ́ bíi pé o ti ń kọ̀rọ̀ bíi suicide, later wà tún já padà. Ó di kó máa kọ oríṣiríṣi àwọn ọ̀rọ̀ bíi positivity is the key, it will not end like this, I will overcome. Kí ló ṣẹlẹ̀? And ìwọ àti ọkọ ẹ̀, mi rí kó gbé picture wọn sórí Instagram bó ṣe máa ń ṣe. Your match made in heaven boo, your destiny boo, gbogbo your twinny, your kinní kan, gbogbo ẹ ti dínkù. Kí ló ń ṣẹlẹ̀? You can talk to me. You have a shoulder to lean on. Trust me, I'm not going to use it to haunt you. Look me in the eyes and tell me what you're going through.
Arila, so you actually left your house?
Eh?
Kò wá béèrè lọ́wọ́ mi Nípa nǹkan tí mo post on Instagram.
I'm just being the friend that I am. Kò sí nǹkan tó bad ńbẹ̀. Ṣùgbọ́n o post ọkọ ẹ, gbogbo my boo, my twinning, gbogbo kinní yẹn mi rí, ó dẹ̀ ń bother mi.
Torí nǹkan tí mo post sórí Instagram ló ṣe wá lé mi láàárọ̀, ló ṣe wá ń sọ gbogbo nǹkan tó ń sọ yìí.
You're still hiding, but it's okay. But ó tó nítorí.
If I post anything on Instagram, it doesn't mean I'm going through it.
Ìyẹn ò fẹ́ jẹ́wọ́ fún mi ni.
Ariola, iṣẹ́ ò ká ẹ lára.
For real?
Ariola, ò níṣẹ́.
It's okay. Nígbà tá lára bá lára ọ̀rọ̀ òun kì í tèmi. Ìgbà tó ló ti wà okay ni ó ti wà okay náà nìyẹn, but ìgbà míì physically èèyàn máa wà okay tí mind èèyàn máa wà ill. But since you said you are okay, then I will just take it like that.
I'm okay.
Ó dà bẹ́ẹ̀.
Mo wà okay.
Èmi gan mọ̀ pé problem ò lè wà. Ah, kò lè sí trouble ní paradise. Relationship tó build tó yẹn, tó invest body, invest energy, invest finance, everything lé lórí. Ah, èmi náà mọ̀ pé kò lè bàjẹ́ bẹ́ẹ̀ yẹn. Mo kàn wọ́n pé ah, jẹ́ ń wo dimension tí ọ̀rọ̀ yìí lọ.
Ariola, mo wà okay.
Ẹ mọ́kọ ẹ wá ń kọ́.
Ọkọ mi is around.
Wọ́n travel. You know, nice. But mo rí snap wọn lórí fóònù ọkọ mi 3 days ago. Gbogbo wọn ló kún káṣákáṣá ní ti gbàgbé. Náà ló máa ní 10 year challenge kìíní kan, how I look 10 years ago. Pọ̀pọ̀ jọ jọ recent picture. But tó bá ti sọ pé wọ́n travel, wọ́n travel nìyẹn. Ọlọ́run aṣọ wọn dé láyọ̀ láyọ̀ ló máa bá wa lágbára Ọlọ́run. Ó ga Maureen. Ah, inú ẹ̀ di ṣá. But kò sí wàhálà, sí ìsọ̀ ti ní problem, ó wà okay. Ah, mo kàn ní wá wẹ̀, mo lè jẹun sí ṣá. Mo lè jẹun sí.
Okay.
Ṣùgbọ́n ṣọ́ọ̀kú wà okay. Bọ́ máma bẹ́ẹ̀ sọ̀rọ̀ lórí fóònù jẹ́ tètè má.
Day of my life. Torí pé ìwọ ni ẹni tọkàn mi fẹ́. Jẹ́ ká jọ máa gbé, jẹ́ ká jọ wà láti ìsinsìnyí títí láéláé. Ìfẹ́ ọkàn mi, ọ̀rọ̀ ìfẹ́ ga o, yeah, ọ̀rọ̀ ìfẹ́ le o, bí àdánwò lórí, yeah. Má kọ̀ mí sílẹ̀, yeah. I wanna live with you every day of my life. But would you be there for me in times of pain?
Drugs báwo? Under my nose, me dem more.
Ari, jẹ́ ká fìyẹn sílẹ̀ for now, because tí n bá sọ pé èmi gan mọ bó ṣe dé system ẹ̀, mò ń purọ́ fún ẹni. But thank God I ti flush her out. She will be fine. She will be fine. There is no problem. Ó máa wà okay. I don't understand. There is something wrong somewhere. Because I don't know, drug in her system. I find it very, very difficult to believe. Look here. Sórí nǹkan tí Maureen need nsìn ní care. Ó need the love ẹ̀. You have to show her your love. Òun láti care fún, kẹ́ pamper. Eh? That is what she needs now. I don't want you to be violent with her. Please. Please.
Mo ń try to imagine even how long.
Bó ṣe imagine yẹn lèmi náà ṣe imagine. Everything will be okay. She's fine. Ó ń sùn lọ́wọ́ ń sìn. Tó bá ti jí, á fún láwọn drugs ẹ̀. And I'm sure between today and tomorrow, she will be fine.
All right, sir. Ẹ ṣé gan, sir.
So just take it easy. Eh? Mi ò fẹ́ kó wà violent with her, but just show her.
All right. I need to know my wife. I need to know who my wife and tí mo fẹ́ fẹ́. I need to know who she is.
Anyway,
Mo ti wọ́n sir. All right.
tó bá ti jí, mo believe pé I explain nǹkan tó ń ṣẹlẹ̀ gangan fún ẹ.
All right.
Maureen, I've known you for several years now. You have always been a happy girl. Òun kárí bọ́nú. You are a cheerful person. Kí ló wá dé? Kí ló ń ṣẹlẹ̀ gangan? I want you to tell me. Look here, sori, kò sí nǹkan tó worth life èèyàn. Kò sí. Mi ò rí nǹkan tó worth life èèyàn débi pé o máa take a drug to take your life. Kí ni ò bá ṣẹlẹ̀? Maureen, kí ni ò bá ṣẹlẹ̀? I'm your blood. Tó o bá lè sọ fárata, you can tell me. Tó bá dẹ̀ mọ̀ pé o ò fẹ́ sọ fún mi, then tell Harry. At least confidence ẹ nìyẹn. O lè sọ fún Harry now. Please. Kò sí nǹkan tó worth life ẹ o. For what?
Ẹ má bínú sá.
Ọ̀rọ̀ ẹ má bínú kọ́. I want you to be fine. Huh? Just stay alive. Stay alive. Ó ṣì kéré now. How old are you? Eh? How old are you tó ti ń ronú lọ sí nǹkan tó ṣe yẹn? Drug. Ah.
Ẹ ṣé sá. Mo ti gbọ́ gbogbo nǹkan tẹ́ sọ. Ẹ ṣé.
It's okay, it's okay, it's okay. So it's ti feel better nsìn.
Pẹ̀lú àwọn obìnrin, n ó kẹ́,
Báwo lára ẹ? Anyway, thank God for our life. Hmm?
yeye, n ó kẹ́, n ó kẹ́ o. Ẹ jẹ́ ń ṣètọ́jú
Can we start from somewhere?
lọ́kàn mi o. Náání náání,
Kí ló dé tó fẹ́ para ẹ̀?
ohun tó wù ní ní pọ̀lọ́rọ̀ ẹni ẹ̀jẹ̀ ń kẹ́. Èmi lóye, yéyé.
Why do you want to kill yourself?
Torí wọ́n lè fò lọ bí ẹyẹ.
Can I get a cigarette?
Bẹ́ẹ̀ ò di wọ́n mú gidigidi.
Okay.
Àní wọ́n tún lè bẹ́ẹ̀ ò bá di wọ́n mú gidigidi. Nítorí náà ẹ má ṣe sùúrù pẹ̀lú àwọn.
Yes, hello. Please get me a pack of cigarettes, please. Thank you. Cigarettes coming. Oh, thank you. Thank you.
Okay. Okay. Why do you want to kill yourself?
I didn't just want to kill myself. But they went looking for the devil in me. And they found it.
Is that your assessment of the situation?
Honestly speaking, Harry, ọmọ yẹn ti lọ mọ́.
Ọ̀rọ̀ yóò yé mi sá. Love doesn't help.
When I look into her eyes, it's not the same Maureen I used to know. Maureen wà lively. She's always happy with herself. But I mean, the girl is lost. Yes, she's lost.
Mo ti ń fẹ́ Maureen for a while. Nǹkan tẹ̀ ń sọ yìí dàbí mi ò sí mi kò yé mi.
Harry, sórí nǹkan tí o mọ̀, máa jẹ́ kó mọ̀ lẹ́nu. Sórí Maureen tí wọ́n wò yẹn, ìgbà tó wà ní kékeré, she's a lively person. She's always happy. When I say someone is outgoing, outgoing person ni. And àwọn èèyàn sì ò like ẹ̀. But àwọn òbí ẹ̀, the parents, they are conservative people. And pastor ni wọ́n, òjíṣẹ́ Ọlọ́run ni wọ́n. So wọn like ẹsẹ̀ tí ọmọ wọn ń gbé. To the extent tó yẹ pé tí service bá ń lọ lọ́wọ́, á kó àwọn ọmọ ìjọ, àwọn ọmọ mẹ́tẹ̀, á kó wọn, á bẹ̀rẹ̀ sí ní jó, á máa disturb while the service is going on. So inú àwọn òbí ẹ̀ ò dùn. Wọ́n wò ó pé ah, àwọn tó ń wàásù fún ọmọ ọlọ́mọ tó dẹ̀ ń gbọ́ sọ́mọ lẹ́nu, wáyé tó jẹ́ ọmọ títí wọn ló máa máa wúrú wà báyìí. Wọ́n wò ó pé ah, bóyá Sátánì ó fẹ́ lo against ọmọ, ó fẹ́ fi ọmọ wọn pa wọ́n lẹ́kún. Wọ́n á wò ó pé kí làwọn lè ṣe. So wọ́n mú lọ sí ọ̀dọ̀ alàgbà wọn. Ìyẹn wá wò ó pé bóyá ẹ̀mí èṣù wà nínú ẹ̀. So wípé ọmọ need láti deliver. So nǹkan tó wá ṣe fún wọn wá lọ tì mọ́nú dark room kékeré kan.
What?
Yes, wọ́n ti mọ́nú dark room kékeré kan tó yẹ pé ibẹ̀ náà ti ń fún lóúnjẹ.
That's isolation.
They don't think it that way. Àwọn òró bí wọ́n ṣe wí. So and gbogbo bó ṣe ń ṣe kìíní yẹn ṣá, the girl started withdrawing from life. You know, mentally she's not okay again. Wọ́n ṣàwòye pé tọ́yẹ service bá ti wà fún àwọn jáde, wọ́n á bẹ̀rẹ̀ sí ní fún lẹ́gbàá, àwọn àtọ́ṣọ. And while they are doing that, luckily for the young lady, ó get admission sí university. Pé this is the time tó o máa freedom to get away from the isolation tó fi òun sí.
To get away from
So luckily for her, ó pàdé ẹ̀ and she believe you are making her happy. But Maureen tí mo wá ń wò sí, ó ti change, there is some changes in her tí mi ò understand. Mo dẹ̀ believe pé èèyàn kan ò lè change èèyàn kan unless tó bá yẹ pé onítọ̀hún yẹn ló wù láti change ara ẹ̀. Yes, kò sẹ́ni tó lè change èèyàn kan àfi tó bá wọn onítọ̀hún yẹn tó fínú fídọ̀ láti change ara ẹ̀ nìkan ló kù.
That's also feel mental problem.
No, not really. Have you heard about BPD?
Personality disorder.
So tell me, what are you feeling now?
Pain. Abandonment. More pain. I felt like my heart was breaking physically. The only friend I had turned his back against me. Harry turned his back against me. Suddenly, all colors turned black. My world became empty and quiet.
I understand you perfectly. Ṣùgbọ́n ó látúnṣe. Tá bá jọ ṣiṣẹ́ papọ̀, we can reshape things and make them perfect again. Just relax. Let's work together.
And now I'm in love with you.
Why don't you have some water?
Mama banú mi jẹ́. Ṣèbí ìlérí tó ṣe ni pé ìwọ yóò múnú mi dùn. Nígbà gbogbo lọ́jọ́ gbogbo
Gbà èyí tó kù nínú ẹ̀rọ ẹ̀, ó yá gbé kó máa lọ. Kó ẹ̀rọ ẹ̀ kó máa lọ, àbí?
wá fẹ́ mi mọ́ rárá.
Ṣọ́kù ni?
Ọ̀rọ̀ náà ti sú mi,
I'm done. Ṣọ́ mi yẹ? Mi ṣe mọ́. I can't deal with a psychopath.
ó kọjá òye.
Leave. Dọ́wọ́ kọ́ ni ká fẹ́ ra wa, àbí? Mi ní ìjẹun tó sì nínú ilé mi, gbé ẹ̀rọ ẹ̀ kó máa lọ. Òun wọ̀ mí ni. Mo ní kó kẹ́rẹ̀ kó máa lọ. All right. Màá finú ilé ilẹ̀ fún ẹ. Èmi á kó ẹrù tèmi, màá kó òun ilé yìí fún ẹ.
Òǹgbẹ́ngbẹ́ ọkọ mi ò dúró. Ìfẹ́ kì í kórìíra. Ó fìfẹ́ bá mi gbé. Rántí owó ìlérí tó ṣe. Òun pé wọ́n yóò dúró tì mí.
Hello.
Nígbà òjò nígbà ẹ̀rùn.
Okay. What are you still doing here?
Bá fẹ́fẹ́fẹ́ bíjì bá ń jà.
Ti gbà wípé ó yẹ ká hang out pẹ̀lú àwọn Fẹ́mi àti Greg. I'm ready. Let's go.
No. I pass. Mi lọ bí ọkọ.
Why?
Mo wà lórí suicide watch bí ṣe wà yìí. Maureen again.
Maureen. Again? Harry, why are you doing this to yourself? Why do you allow yourself to go through this over and over again? Why? So, ó ṣe ń jẹ́ kí that crazy woman kó máa jẹ́ kó feel this way. Girl yìí kò yẹ kó concentrate lórí iṣẹ́ ẹ̀. O concentrate lórí àwọn nǹkan tó matter. You can't even see the people that truly loves you. But Harry, o ti fẹ́ girl yìí now. Yes, you're not married to her yet. Tó bá wá fẹ́ ńkọ́, kí ló máa ṣe fún ẹ? Look at you. She doesn't even allow you to see those who truly loves you.
You know what I mean?
What do you mean?
How doesn't she allow me to see people who love me? What kind of statement is that?
Why am I in this office? Please, I have been in this office for the past 3 years. Why am I here?
I don't understand.
I love you. Yes. You know how I feel about you, so don't pretend like you don't know.
Be serious, please.
I have been in this office for the past 3 years. I see you every day. We spend a lot of time together, and I have fallen in love with you. That's the truth. Couldn't ṣe pé mi kì í rí other options àbí offers, but I just turn everything down because of you. Because I want to be with you. Harry, stop doing this to yourself. I don't like seeing you like this. I care so much about you and you know it. Please. You don't really have to be with that bitch.
Uncle, Harry ò wọlé for the past 3 days now. Mo ti pè é pè pè, kò gbé call mi.
Maureen, Maureen, kí ló dé tó máa ń stress ara ẹ for nothing? Eh? Look here, mo mú ẹ dáadáa. Mo mú ẹ dáadáa, Maureen. Please, mi ò fẹ́ kó gbé nǹkan kan sáyà. Ó mọ̀ pé a ṣe manage ẹni. Eh? A ṣe ń try láti manage ẹni. Please, anything tí ò bá máa ṣẹlẹ̀ for now, mo fẹ́ kó blank brain ẹ, kó ṣe bẹ́ẹ̀ ni pé o ò rí nǹkan kan tó ń ṣẹlẹ̀. Because it's not good for your health. Hmm? Please, look here. Màá pè, màá bá sọ̀rọ̀. And mò ń assure ẹ̀ sìn pé tí n bá bá sọ̀rọ̀, ó máa wá sílé. Tó bá ti wá sílé, màá wá rí i. Ó ti dé o. Ó ti dé o, Maureen. Come on, come on. Eh? Ó ti tó, it's okay.
I'm tired. Oh God. I'm tired. Somebody's trying to take my place in my husband's heart.
Maureen, eh? Relax. Nobody will take your place in Harry's heart. Eh? Your well-being now after. Ẹkún tó ń sun yìí, kò lè solve anything. Just relax your brain. Eh? Máa bá sọ̀rọ̀. Ṣé ti gbọ́? Máa bá sọ̀rọ̀. It's okay. Ìwọ ò ṣe nǹkan kan fọ́mọ yẹn. Wo, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe ọmọ yẹn o. Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe ọmọ yẹn. You have to handle that girl with care. Ah, look here, lóòótọ́ wọ́n sọ pé ọkùnrin lè ṣe ìjọ obìnrin, but it's a gradual thing now. It's a gradual thing. Ah, oh, you can't just cut her away just like that. Ah, human being ni wa, creation of habit ni gbogbo wa. Wàá fọgbọ́n sí ni now. Wàá fọgbọ́n sí ni.
But sir, kí n tó take any action, mo bá sọ̀rọ̀ láàárọ̀, máa bá sọ̀rọ̀ lọ́sàn-án, máa tún bá sọ̀rọ̀ lálẹ́.
Look here.
Èmi ò mọ̀ pé bóyá rí lélẹ̀, I didn't know it was that bad.
Ó le jù bẹ́ẹ̀ lọ. Ah, ṣé ó possible kí ìyàwó ẹ máa gbóyún wá bẹ́ẹ̀ ní club ni, àbí kó máa kọ́ ọmọ lẹ́yìn wá bẹ́ẹ̀ ní club? Kí ló ń sọ yìí? Ó máa fọgbọ́n sí ni now. Wọ́n máa fọgbọ́n ṣe ni, ọkùnrin máa fọgbọ́n ṣe ni. You have to know what you are doing.
So èmi ò rò bẹ́ẹ̀ ni, mi ò rò bẹ́ẹ̀.
Ọgbọ́n ọgbọ́n làgbàlagbà fi ń sáfẹ́gún. Ó máa fọgbọ́n tó ni. Tó o bá fọgbọ́n tó, you lose this girl. You lose this girl. I don't know if you want to lose the girl, but if you want to lose that girl, èmi ò ready láti lose her. Yes, I don't want to lose my girl. Please.
So I don't want to lose her either. I love her.
You love her. Then tó bá mọ̀ pé ò fẹ́ lose ẹ̀, fọgbọ́n sí now. Ó máa fọgbọ́n sí nǹkan tó wà nílẹ̀ yìí ni. It's okay. It's okay. Mo fẹ́ kó jókòó kó ronú ẹ̀ dáadáa. Ọgbọ́n ló máa fi bóbìnrin lò now. Èyí ń ṣe gragragragra. You can't change her in a day now. Ah, just chill, cool down.
Mo ti gbọ́ yín, sir. Ẹ má bínú.
No, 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 that's okay. That's okay. Ṣọjúgbọ́ tí n bá délé, I will give you a call. Hmm? Take care.
Ó tojú sú mi, kò yé mi rárá.
Ẹ bá mi pé àwọn àgbà kan wá là mí lóye o. Ah, ó tójú sú mi, kò má yé mi rárá.
Ìwà náà ní gbígbé yín sí.
Ọ̀rọ̀ yìí fẹ́ kọjá òye mi. Ṣé na crime to love o? You taught me how to love o. And now I'm in love with you. Mama bànú mi jẹ́. Ìbí lérí tó ṣe ni pé ìwọ yóò múnú mi dùn. Nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbikíbi. Kò wá fẹ́ yé mi mọ́ rárá. Ọ̀rọ̀ náà tójú sú mi, ó kọjá òye mi o. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò lórí. Ó yẹ kájọ máa wà nínú ìṣọ̀kan ni. Àní ká máa gbọ́ra wáyé, ká máa gbọ́ra wáyé, ká máa gbọ́ra wáyé. Títí, títí, gbígbín bá fa ìkarahun wọn tẹ̀lé. Mo ní gbígbín bá fa ìkarahun wọn tẹ̀lé. Ikú wa àjọkú, àwẹ̀ wa o, àjọgbà o. Ikú wa o, àjọkú, àwẹ̀ wa àjọgbà. Gbígbín bá fa karahun wọn tẹ̀lé. Ó tójú sú mi, kò yé mi rárá. Ẹ bá mi pé àwọn àgbà kan wá là mí lóye o. Ah, ó tójú sú mi, kò má yé mi rárá. Ọ̀rọ̀ yìí fẹ́ kọjá òye mi. Ṣé na crime to love o? You taught me how to love o. And now I'm in love with you. Mama bànú mi jẹ́. Ìbí lérí tó ṣe ni pé ìwọ yóò múnú mi dùn. Nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbikíbi. Kò wá fẹ́ yé mi mọ́ rárá. Ọ̀rọ̀ náà tójú sú mi, ó kọjá òye mi o. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò lórí. Ó yẹ kájọ máa wà nínú ìṣọ̀kan ni. Àní ká máa gbọ́ra wáyé, ká máa gbọ́ra wáyé, ká máa gbọ́ra wáyé. Títí, títí, gbígbín bá fa ìkarahun wọn tẹ̀lé. Mo ní gbígbín bá fa ìkarahun wọn tẹ̀lé. Ikú wa àjọkú, àwẹ̀ wa o, àjọgbà o.
Gbogbo text message wa àti ìyàwó ẹ̀ ni mo ti kà. Bí mi àti ṣe wáyé, life contract lásán. You don't know. Ìjọ ti bá kú, ìjọ yẹn ló máa kúrò láyé. So we don't share waste time ara ẹni. Kí ló ṣe?
Ah! Ah!
Ó ta mí. Kí ni ta mí? Ó ta mí. Ah!
Eze, no struggle. No struggle pẹ̀lú ẹ̀. No struggle. Mo ti poison mi láti. Drink your poison. I love you.
I want my stillness was a pounding heart. When the person you love so dearly can't see your love. For them beneath the painful things you say, when they reject you, oh, remember love is blind. Love is blind, love is blind. Every night I lay awake with the memories flooding through my eyes. Ooh, yeah. With the hope to be with you every day of my life. Torí pé ìwọ ni ẹni tọkàn mi fẹ́. Jẹ́ ká jọ máa gbé, jẹ́ ká jọ wà láti ìsinsìnyí títí láéláé. Ìfẹ́ ọkàn mi, ọ̀rọ̀ ìfẹ́ ga o, yeah, ọ̀rọ̀ ìfẹ́ le o, bí àdánwò lórí, yeah. Má kọ̀ mí sílẹ̀, yeah. I wanna live with you every day of my life. But would you be there for me in times of pain? Love is blind. I want my stillness was a pounding heart. When the person you love